Pẹ̀lú ìsọ̀rí àwọn olùjíròrò tí wọ́n lé ní mẹ́fà ní ìjíròrò wọn dá lórí àkòrí ayẹyẹ àyájọ́ àwọn obìnrin eléyìí tí wọ́n pè ní "Gé Gbogbo Ìdíwọ́ Kúrò". Àwọn mìíràn tí wọ́n tún sọ̀rọ̀ níbẹ̀ tọ́ka sí ìlara àti owú jíjẹ láàárín àwọn obìnrin eléyìí tí wọ́n ní ó ń ṣe ìdíwọ́ fún àwọn obìnrin nínú ìpè fún dọ́gba-dọ́gba láàárín ọkùnrin àti obìnrin.
Bá tún wá mú ọrọ̀ ajé, ibẹ̀ yẹn gan ló yẹ ká ti ran obìnrin lọ́wọ́ jù, ló ti rí pé àwọn obìnrin, nǹkan tọkọ wọn, iye tó ọkọ wọn ń gbà, àwọn náà ń ṣe ta oríṣiríṣi nǹkan láti máa rí pé wọ́n fi kún ọwọ́ ọkọ wọn.
Àti wá wò wípé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ká yẹra wa wò, gbogbo àwọn nǹkan tá a ti ń fojú wò tẹ́lẹ̀, tá à ń wò wípé ọ̀tọ̀ níṣẹ́ ọkùnrin, ọ̀tọ̀ níṣẹ́ obìnrin, àsìkò ti tó tá a máa rí wípé ká ṣe gbogbo ẹ̀, ká fọwọ́sowọ́pọ̀ ni.
Obìnrin lọ̀tá obìnrin.
Ṣé àrígbẹ́jọ́ tó ti báwo obìnrin ní gbógun tì yìí ti bẹ̀rẹ̀.
Alága ẹgbẹ́ Ọmọlúàbí Victor Eniola Mark àti adarí alámòójútó iléeṣẹ́ Ọmọlúàbí Nkechi Blessing ṣe àpèjúwe àkòrí ayẹyẹ ọdún yìí gẹ́gẹ́ bí èyí tó bá àkókò lọ, bí ó ti ń ké sí àwọn òbí láti fi ìwà ọmọlúàbí kọ́ àwọn ọmọ wọn fún àwùjọ alálàáfíà. Lárapá ayẹyẹ náà ní ẹgbẹ́ Ọmọlúàbí ti fi ẹ̀bùn oúnjẹ àti aṣọ tọrẹ fún àwọn opó ní ọjà Ìtòkú, ọjà Kútọ̀ àti àwọn ọjà mìíràn gbogbo nílùú Abẹ́òkúta. Kẹ́mi Ọ̀rúnṣọlú Síkírù ló ti ń jábọ̀ ìròyìn.